Tí fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín.
Olúwa ọ̀run òun ayé o, ìwọ ni ìyìn àtọpẹ́ yẹ bàbá o. Báwo la bá ti fẹ́ ọ tó? Oníbú ọrẹ, oníbú ọrẹ, oníbú ọrẹ o, oníbú ọrẹ. Àwa dúpẹ́ o, a sì yìn ọ́ o, oníbú ọrẹ o. Gbà láàánú dìde sí wa o bàbá o. Gbólóore dìde sí wa o bàbá o. Ká wo wájú ká rólóore, ká wẹ̀yìn wò ká rólóore o, àtọ̀tún àtòsì o. Bàbá jẹ́ kó bá láàánú pàdé o. Bá láàánú dìde sí wa o bàbá o. Báyìí kọ́ ni ó máa rí lọ. Mo ní báyìí kọ́ ni ó máa rí lọ. Gbogbo ogun tí a kò bí wa mọ́, gbogbo ìdààmú tí a kò dá mọ́ wa o, lórúkọ Jésù là ń fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni ó máa rí lọ. Mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè. Mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè. Mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè. Àpáta ayérayé, ọba ìsádi, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, ọba létí gbòǹgbàròyìn, ọba mi létí ọ̀fẹ́. Akiri ṣoore, aṣoore kiri, ọba tó jìn tó fẹ̀, ọba tó fẹ̀ tó jìn, ọba tí ń fi ọba jẹ. Alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ wò, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run tí kò ṣeé gbámú. Adúpẹ́, dúpẹ́, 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 dúpẹ́. Aláyọ̀ ayọ̀ ológo agbé ọ̀gá. Aṣẹ ọlọ́ba tó tàánú rẹ dúró láéláé. Adúpẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́, nítorí pé bàbá adájọ́ òní, ó jẹ́ kí ọjọ́ náà kò pẹ̀lú ayọ̀, pẹ̀lú àlàáfíà. À ń tinú ọlá dénú ọlá, à ń tinú iyì dénú iyì. Ogun ìrẹ̀wẹ̀sì, ogun kí ni mo ṣe ṣe, bàbá òjò dé bá wa mọ̀ rẹ̀. Ọlọ́run ọlọ́pẹ́ jùlọ, bàbá gbọ́ ọpẹ́ wa. Alágbàwí ńlá, Ọlọ́run òdodo, gba ẹ̀yìn wa. Adúpẹ́, dúpẹ́, dúpẹ́ lórí jíjẹ, lórí mímu. Adúpẹ́ nítorí kò jẹ́ ká fi tọ̀sán ṣe talẹ́. Adúpẹ́ nítorí kò jẹ́ ká fi tàlẹ́ ṣe tòwúrọ̀. Adúpẹ́ nítorí kò jẹ́ kí ká jẹ oúnjẹ ọ̀tá wa fi ṣe oúnjẹ jẹ. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọ́ ọpẹ́ wa. Alágbàwí ńlá, Ọlọ́run òdodo, gba ẹ̀yìn wa. Ọba tó ọpẹ́ tọ́ sí, ọba tí ìyìn yẹ, gba ẹ̀yìn kó gbọ́ ọpẹ́ wa. Bàbá, ọpẹ́ wa jẹ́ kó làrún já. Bàbá, gbọ́ ọpẹ́ wa lórí ọkùnrin. Bàbá, gbọ́ ọpẹ́ wa lórí obìnrin. Bàbá, gbọ́ ọpẹ́ wa lórí ọmọdé. Bàbá, gbọ́ ọpẹ́ wa lórí àgbà. Pàápàá lórí òkè Ọlọ́run dùn sí Olúwa. Bàbá, gbọ́ ọpẹ́ àwa ọmọ rẹ. Àní lórí àjọ̀dún ọdún 10 tá à ń ṣe lónìí lórúkọ Jésù, Olúwa gba ìyìn kó gbọ́ ọpẹ́ wa. Ọpẹ́ wa jẹ́ kó làrún já. Ọba tó gbọ́ ọpẹ́ Ébẹ́lì, bàbá má ṣàì gbọ́ ọpẹ́ àwa ọmọ rẹ̀. Ọba tó gbọ́ ọpẹ́ inú àlẹ́yìn kómi, Olúwa gba ìyìn kó gbọ́ ọpẹ́ wa. Ọpẹ́ wa jẹ́ kó làrún já. Ọpẹ́ wa jẹ́ kó ní ìtẹ́wọ́gbà. Má dá ọpẹ́ wa sí wa lórí, má dá ọpẹ́ wa sí wa láyà. Alágbàwí ńlá, Ọlọ́run òdodo, lẹ́yìn ọpẹ́ yìí, bàbá, a ò mọ̀ tá tẹ̀ ti ṣẹ̀ sí Olúwa, tá tẹ̀ ti mójòkó rẹ̀ bínú Olúwa. Bóyá ẹ̀ṣẹ̀ jẹkújẹ wa ní, ìmukúmu wa ní, tẹ̀m̀bẹ̀lẹ̀kú pẹ̀lú ọ̀tẹ̀, ìsọ̀rí sọmẹ́nì kejì, àrùn kan ìjà wọn sọ, àìlèṣòtítọ́, àìlèṣòdodo, àìlèbágbá, àìlèbádọ́gba, ọba olùfìjì ẹ̀ṣẹ̀, ọba ẹ̀mẹ́lẹ́jẹ pẹ̀ṣẹ̀ rẹ́, òun náà kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká máa ní kó rọ̀fẹ́ máa bọ̀ ní ká má rí.
Tó bá jẹ́ bẹ́ ọlọ́ba Ọlọ́run alágbára ńlá Jákọ́bù, ìwọ lọ́ba tó ta ẹ̀jẹ̀ sílẹ̀ lórí àgbélébù Kálfárì. Ó ní ẹ̀jẹ̀ ìdáríjì nínú Olúwa, ó ní ẹ̀jẹ̀ ìsọnídọ́mọ́ni, ó ní ẹ̀jẹ̀ ìràpadà ni. Tó bá jẹ́ bẹ́ Ọlọ́run àgbà ńlá yé, gbogbo bí ta fi ṣe ta fi mójú ògo rẹ bínú, ní orúkọ Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, Olúwa dáríjì wá. Nínú èrò, nínú ọ̀rọ̀, nínú ìṣe, Olúwa dáríjì wá. Ní orúkọ Jésù, ọba má da ẹ̀ṣẹ̀ wa sí wa lórí, má da ẹ̀ṣẹ̀ wa sí wa láyà. Abalẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀, bàbá fàánú gbọ́ tiwa. Ìwọ lọ́ba tí ń jẹ mímọ́, ìwọ lọ́ba tí ń mu mímọ́, ìwọ lọ́ba tí ń fi mọ́ búra bá aṣọ alágbádá náà aláwọ̀ tẹ̀lé o, ọ̀gbàǹgbà mú ojú ọtí kò ṣeé gbámú. Ọlọ́run yàsímọ́ wá yà wá sí mímọ́. Ọlọ́run yàsímọ́ wá yà wá sí mímọ́. Ọlọ́run yàsímọ́ wá yà wá sí mímọ́. Ọlọ́run yàsímọ́ wá yà wá mọ́ rẹ̀ sí mímọ́. Àní ní orúkọ Jésù, bá wá rí ẹ̀mí kẹ́mí, ẹ̀mí tó lè fẹ́ tán agbára Ọlọ́run wò lónìí, tó ń sọ pé òun lẹ̀mí àjèjì, tó jẹ́ ẹ̀mí agbéraga, bàbá kò rántí náà rẹ wípé oníránṣẹ́ kan kùdùn lọ́sẹ̀kejì lọ́wọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run àgbáńláyé, gbogbo ẹ̀mí tó lè tako ìṣe wa lónìí lórúkọ Jésù, ọ̀run ẹ kọlù wọ́n, ọ̀run ẹ dìgbò lù wọ́n, ọ̀run ẹ kọlù wọ́n, ọ̀run ẹ dìgbò lù wọ́n, ọ̀run ẹ kọlù wọ́n, ọ̀run ẹ dìgbò lù wọ́n. Àwọn ẹ̀pẹ̀yẹ kọjọ pọ̀ nípa tagbára ẹ̀yẹ kò tí jẹ́ mímọ́ lórí jẹ́ ẹ̀yẹ kò bí Holy Michael, Holy Lure, Holy Raphael, Holy Gabriel, ẹ wá bá agbára, ẹ wá jà wá ní fún wa Ní orúkọ Jésù, àjọ̀dún ọdún 10 tó ní, ní orúkọ Jésù, ọlọ́mọdé ṣe lásán, ọlọ́mọdé ṣe lófo.
Àmín Jésù.
Lẹ́yìn àjọ̀dún, àtọkùnrin, àtọbìnrin, àtọmọdé, àtàgbàlagbà, àtọnílé àti àlejò, ní orúkọ Jésù, ẹ jẹ́ ká máa yíra àjọ̀dún gbà.
Àmín Jésù.
Àwọn ọmọ rẹ̀ ṣàmì, wọn ṣàmì, bàbá wọn fi yọ̀ sí Ọlọ́run ni. Ní orúkọ Jésù, àní lẹ́yìn àjọ̀dún yìí, ẹ jẹ́ ká máa tinú ọlá dẹnu ọlá, ẹ jẹ́ ká máa tinú yìí dẹnu iyì, ẹ jẹ́ ká máa tinú ògo dẹnu ògo. Bẹ́ẹ̀ ni yóò rí. Adúpẹ́ tó gbẹ̀dúgbọ́, adúpẹ́ tó gbẹ̀dúgbà. Ọpẹ́ ìyìn ògo ní forúkọ ọmọ rẹ̀.
Àmín Jésù.
Ọpẹ́ ìyìn ògo ní forúkọ ọmọ rẹ̀. Ọpẹ́ ìyìn ògo ní forúkọ ọmọ rẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àdúrà Olúwa.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ká ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kọ́ wa bá ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdẹwò, gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ, láéláé, àmín.
Olúwa lọ́rọ̀ àṣẹ. Aláṣẹ náà ti lọ́rọ̀, aláṣẹ lọ́rọ̀ àti ní ayé.
Jésù.
Wú ni tiwa, àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ. Àṣẹ tó fún ọjọ́ lọ́jọ́ fi yọ o. Àṣẹ tó fún ọ̀run lòrùn fi mú ọlá rẹ̀ jáde. Àṣẹ tó fún òṣùpá lòṣùpá fi lé téńté lójú ọ̀run. Àṣẹ tó bọ́jọ́ yọ lónìí, Olúwa sọ̀kalẹ̀ sínú àdúrà wa.
Àmín Jésù.
Torí pé ta bá bomi ilẹ̀, a máa ń rípa rẹ̀ ni.
Oh yes.
Tójò bá rọ̀, ara máa ń tulẹ̀ ní Olúwa. Ní orúkọ Jésù, ọba jẹ́ ká rípa àdúrà.
Àmín.
Lọ́nà àánú, lọ́nà ìbùkún, lọ́nà ìṣẹ́gun, lọ́nà ìgbéga, Olúwa jẹ́ rípa àdúrà.
Àmín Jésù.
Àdúrà má jẹ́ ó ṣe tiwa kì. Ọkàn wa jẹ́ kó balẹ̀, inú wa jẹ́ kó dùn.
Àmín.
A máa lọ nínú ìsìn náà lórúkọ Jésù. Ẹ wá ṣe Alpha wa.
Àmín.
Ẹ wá ṣe Omega wa.
Àmín.
Àjọ̀dún tó dùn nínú orúkọ Jésù, àti ṣe pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Bàbá, má jẹ́ kẹ́lẹ́, má jẹ́ kó já àjẹmọ́ fún wa.
Àmín Jésù.
Olúwa, má fi ṣe àṣemọ́ fún wa, Olúwa.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí, kì yóò sì yí padà.
Yes.
Àṣẹ ti Bàbá, àṣẹ ti Ọmọ, àṣẹ ti Ẹ̀mí Mímọ́, àṣẹ ti Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Mímọ́.
Àmín lórúkọ Jésù. Ọmọ ìgbàlà, bá mi ké hallelujah.
Hallelujah.
A ní ọmọ ìgbàlà, nítorí pé ogun tó bá ọ wólẹ̀ kò tún bá ọ dìde mọ́. Bá mi ké hallelujah.
Hallelujah.
Àlógun tó bá ọ débí kò tún bá ọ padà sílé mọ́. Bá mi ké hallelujah.
Hallelujah.
Àní bí ayé bá fẹ́, bí ayé bá kọ̀, a ó mú àwọn olóògùn tuntun lọ. Bá mi ké hallelujah.
Hallelujah.
Àní owó sí àjọ̀dún Ọlọ́run dùn ún sí lónìí. Wọn ò túfọ̀ ìbànújẹ́ fún ọ nígbà tó máa délé. Ní ibi iṣẹ́ rẹ, ìbànújẹ́ ò tọ́ sí ẹ. Nínú ilé rẹ, ìbànújẹ́ ò tọ́ sí ẹ. Ẹ bá mi ké hallelujah. Àní kí ní tó tí mo tẹ̀ bá lọ sí àjọ̀dún bẹ́ẹ̀, ohùn bẹ́ẹ̀ kò tẹnu rẹ jáde. Bá mi ké hallelujah.
Hallelujah.
Àní lẹ́yìn àjọ̀dún, omi nínú ọlá, òmú nínú iyì, òmí nínú ògo. Bá mi ké hallelujah. Àní bí ayé bá fẹ́, bí ayé bá kọ̀, á wọnú ògo tuntun lọ. Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
In before the first lesson.
Hymn 70, Ọjọ́ Ayọ̀ Lónìí Jẹ́.
Hello, testing microphone.
Ọjọ́ ayọ̀ lèyí jẹ́, àwa ṣàjọ̀dún wa. Kérúbù pé Séráfù, ẹ jáde wá wòran. Hallelujah. Kọrin kíkan sókè. Hallelujah. Sọ́ba Ọlọ́run wa.
Ohun ìyanu lèyí.
Ohun ìyanu lèyí, nípa ti ẹgbẹ́ náà.
Nígbà tí ìgbàgbọ́ ti ṣẹ̀.
Nígbà tí ìgbàgbọ́ ti ṣẹ̀, àkóríre yìí. Hallelujah. Kọrin kíkan sókè. Hallelujah.
Séráfù má gbòde kan.
Séráfù máa gbòde kan, kò sí irú èyí.
Kérúbù má gbòde kan.
Kérúbù máa gbòde kan, wọ́n jí òkú dìde. Hallelujah. Kọrin kíkan sókè. Hallelujah. Ọba Ọlọ́run wa.
Ògo fún Bàbá lókè.
Ògo fún Bàbá lókè, ògo ni fún Ọmọ.
Ẹ̀mí Mímọ́.
Ògo ni fún Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan láìláì. Hallelujah. Orin kíkan sókè. Hallelujah. Ọba Ọlọ́run wa. Amen.
Ọmọ ìgbàlà, ké hallelujah. Ìwọ tínú rẹ̀ bá dùn, ké hallelujah. Ẹ fọwọ́ ńlá yin Jésù lógo.
Ògo ayọ̀.
We shall now sit down for the first Bible reading, and that first Bible reading will be taken from the book of Leviticus, chapter 26, commencing the reading from verses 1 to 13. And we shall hear this reading by our sister in the Lord, the church secretary, Sister Yemisi. Is there any cutlass, please?
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. That one is too small. Praise the living Jesus.
The first lesson shall be taken from the book of Leviticus 26, chapter 26, verse 1 to 13. If you are there, shout hallelujah. Pardon me, I will read it in English. You shall make you no idols, nor graven image, neither rear you up a standing image, neither shall ye set up any image of stone in your land to bow down unto it.